Dúró sí. So nǹkan tí lọ́ọ̀yà bá dẹ̀ sọ náà ni ìdájọ́ òdodo náà làwa dẹ̀ fẹ́. So kò ṣe kí bóyá a fẹ́ gbà kankan tó ju ìdájọ́ òdodo lọ lórí nǹkan tó ṣẹlẹ̀ ní òjò ọdún. So akígba àwọn mùsùlùmí, Ọlọ́run á dẹ̀ bá wa dúpẹ́ fún wọn. So pé gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan ti wá, Ọlọ́run bá wa dáàbò bò wọn. Ọlọ́run àjọpọ̀ sọ, Ọlọ́run bá Ọlọ́run ní kúláyé láyé rẹ̀. Sàlámù alaykum.
Tó di pé pásítọ̀ wọ́n ń la nǹkan mọ́ àwọn ẹlẹ́hàá lórí tó dẹ̀ di wàhálà. So ibẹ̀ la wà báyìí, níbi ìgbẹ́jọ́ yẹn la wà báyìí. Ẹ rí i pé gbogbo àwọn èèyàn ní àti rí báyìí tí wọ́n dúró tán expect kí ìgbẹ́jọ́ kó bẹ̀rẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa ní àǹfààní láti bá èèyàn kan àbí èèyàn méjì sọ̀rọ̀, láti bá àwọn èèyàn kan àbí èèyàn méjì sọ̀rọ̀, láti jẹ́ kí wọ́n mọ nǹkan tí à ń ṣe ní ibí báyìí ní èní. So pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, a nígbàgbọ́ pé at the end of the case, dúdùn báyìí òun ni ọsàn máa so. Naam, salaam alaikum. Ẹ lọ, ṣé mo lè bá yín sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan sir? Naam. Okay, so everybody ṣáà dúró báyìí láti jẹ́ kí a mọ̀ wo nǹkan tí yóò ṣẹlẹ̀ ní ibi báyìí lénìí. Alágbára Ọlọ́run dọ̀lẹ́, nígbà tí ìgbẹ́jọ́ yóò bá fi bẹ̀rẹ̀ tó sì fi parí, á tún mọ̀ jẹ́ kí a gbọ́ bí ó ṣe ń lọ níbí báyìí nísìn. A ti rí wọ́n ti gbé ẹni tí ó ṣẹ̀, wọ́n ti gbé wọn dé court lénìí. Tá a bá ní àǹfààní láti dé ọ̀dọ̀ wọn, a máa padà dé ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n tá a bá láǹfààní, a máa padà tún máa jẹ́ kí a mọ̀.